Mo ṣe ń wọlé láìpẹ́ yìí ni, àmọ́ kò ní tẹ́ mi lọ́rùn kí n má lè sọ̀rọ̀ ṣẹ́jú 2. Ẹni a wí fún ọba jí ó gbọ́. Ẹ sí àpọ́gàmù yìí kẹ́ ẹ tó mọ bí ṣe ń lọ. Rere ni ẹ ṣe o, ẹ máa ṣe ká. Rere ni ẹ sọ o, ẹ máa sọ ká. Bó ti wù kó pẹ́ tó ìkà jìyà. Ṣé bí rere lolúwa fi ń ṣe. Ẹ bá mi sí àpọ́gàmù yìí. Ẹni tá a wí fún ọba jí ó gbọ́. Ẹni a sọ̀rọ̀ fún ọba jí ó gbà. Báwọn wàá kò ní báwọn bò ó. Àwọn onílù ni wọ́n máa ń lùlù kan. Gbogbo ẹ̀yin olóríire, ẹ̀yin alálùbáríkà, ẹ má bá mi tẹ like, ẹ má bá mi share program yìí. Ẹ jẹ́ kó dọ́dún aláìgbọràn, ẹni tí wọ́n ń tìtọ́ náà ń tirẹ̀. Wa alaikum salam. Lawal Adesina, ìyá àlùbáríkà. Fọlọ́run sọ Musa àbúrò ní sẹ́yìn. Wa alaikum salam. Ẹ jọ máa bá mi share program, ẹ máa like. Yorùbá ní ẹni tí wọ́n ń wò kì í wòran. Ṣé bí wọ́n bá ń tẹ̀yàn yẹ kéèyàn náà tán rẹ̀? Solution sì tó wá o. Ah, mo fẹ́ kẹ́ ẹ bá mi share program yìí. Ó kéré tán, mo fẹ́ rí àwọn èèyàn kan kó kẹ́kẹ́ kí n tó já yín sí. Mo fẹ́ já yín fún. Ọlọ́run mọ́ Basirat. Ẹnì kan tí ọ̀dánú ayé. JP Adékúnlé, Fẹ́mi Oyèwọlé, gbogbo tí a fi lòlí ayé yẹn ní fìnira lò. JP Adékúnlé, wa alaikum salam. Babájídé Rasheed Alan, Alájà Ọlọ́kọ̀ Rasidat, àbúrò ní sẹ́, ẹ má bá mi sí à program, ẹ má comment. Ẹni awí fún ọba jí ọgbọ́. Ẹ̀sìn Islam, Islam ìṣẹ̀sìn jàgídíjàgan, wàláhì tàláì. Islam ẹ̀sìn kì í ṣẹ̀sìn àbòsí. Islam kì í ṣẹ̀sìn rọ́. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, Rasulul Karim ní kulil haqqan walau kana murra. Bó dodo bá ti wù kókóró tó, ẹ sọ dodo. Prince Banji, ẹnìkan tí ọ̀dánú ayé. Rótìmí ológun ẹbí yọ̀rọ̀ ìlọrun dálẹ́. Ọlá bọ́lá ń ṣe tónú ọlá rẹ̀. Mọ̀rùfùdín kàkà kàkà agbára kábíyèsí o. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ẹ̀sìn tó so ẹbí pọ̀, ẹ̀sìn tó kóyàn mọ́ra, ẹ̀sìn tó lójú àánú gẹ́gẹ́ bí òfin rẹ̀ àti protocol rẹ̀, wàláhì Ìsìlámù lẹ́ni àkọ́kọ́. Àwọn ọ̀dájú yìí ni wọ́n dé tí wọ́n ń fa irun wájú pọ̀ mọ́ ti pàkọ́. Gbogbo ẹni tí ó bá dẹ̀ jogún kógún, ìtẹ̀kítẹ̀ ni ó máa pa. Ọlágàbè Mr Sunday, ìyá àlùwàjúd Teslim, gbogbo ẹni tí ó bá ti jogún kógún, ìtẹ̀kítẹ̀ ni ó máa pa. Àwọn nǹkan kan ni mo bá lọ látàárọ̀. Fàtúnṣe ayé ara wa, fàtúnṣe ayé ọmọ ẹ̀dẹ́ ẹgbẹ́ wa, kọ́lọ́ ọjọ́ kó fi yìn wá délẹ̀, kọ́mẹ́jì agbére tìjú. Ẹni awí fún ọba jí ọgbọ́n o. Ẹ̀yà máa kárì bóde o. Muideen, Muideen, àfa Muideen, ẹni tá a wí fún ọba jí ọgbà, ẹni a sọ̀rọ̀ fún ọba jí ọgbà. Sọ́ọ̀mù ẹ̀kú wọn ti fún wa ní 7 days.
Kó o bóde láti wá ṣàtúnṣe irọ́ tó o pamọ́ ìyàwó rẹ̀ ó bí àfọ àgbàrá Àgbàlá Gabriel. Irọ́ tó o pamọ́ ìyàwó ẹ tó o lẹ̀ mọ́ Àgbàlá Gabriel kó wá di kílíà. Jẹ́ káwọn kan máa fọwọ́ gbá eegun fún ẹ kó o rò pẹ́ràn ni. Ẹ wọ́n ti lulẹ̀, ẹni wọ́n ti lulẹ̀ lulẹ̀. Muyideen, wàláhì owó tí mo ní ọ ni mo ń yá ọ yìí. Àmọ́ bẹ́ẹ̀ bá ti lẹ́rìí máa ṣe ẹ̀rí rẹ jọ. Torí pé ẹ̀sìn àlàáfíà lẹ̀sìn Islam tó ń ti bí mi ṣe rí ẹ rí. Inú àwọn wàhálà tá à ń ṣe lábẹ́ aṣọ sọ́mi kí wọ́n ti fún ẹ níwèé ọ̀dẹ̀ ti sáìn, ọ̀dẹ̀ ti ṣe kí ni o ti sáìn, wọ́n dẹ̀ ti fún ọ lọ́jọ́ ẹ kú ẹ̀rí jáde. Gbogbo àwọn tí wọ́n jẹ́ bákọ̀ọ̀bù ẹ náà wọ́n máa tẹ̀lé ọdẹ court, wọ́n lọ jẹ́rìí ẹ níbi tí Àgbàlá Gabriel ti ń bá yàwó ẹ sùn. Bìkádìrì mọ́ tàtà náà tànà lùmọ́ tàtà mọ́. Àbòsí àbòsí ọ̀rìn yẹn lọ́wọ́ mọ́ kàtàbà láwù lákàsáyà àti kàlàdà àfikà. Gbogbo ntọ́lọ̀ ń bá kọ́ máa yẹn tí jóríire bẹ́ẹ̀ bá ti wù kọ́ gọ̀ tó wà láì wọn kò fún un. Ọ̀rọ̀ oríire, ọ̀rọ̀ ọlá, ọ̀rọ̀ ọ̀pọ̀ kọ̀dà ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn. Bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ sìn lọ wàá sìn kìláàsán wa ìmán pẹ̀lú àfọ̀mọ́ ọkàn. Èyí jẹ́ mùsùlùmí kò sọ́dọ̀ lówó kò pé ó tó sí i. Torí nínú àwọn ànábì Ọlọ́run tó lówó lọ́ bẹ́nu wọn, èyí tó tún lówó lọ́wọ́ náà bẹ́nu wọn. Inú àwọn ànábì Ọlọ́run tó lọ́n kẹ́ bẹ́nu wọn, èyí tó lọ́n tó kẹ́ tó tún gẹ̀ bẹ́nu wọn. Àṣejù bàbá àṣetẹ́ ó ti gbẹ lẹ́tà ìwé wọ́nì, wọ́n dẹ̀ ti fún ní 7 days. Tí à ń ké yàrá mo ní di WhatsApp number yín o, tí à ń ké, tí à ń ké, mo ní di WhatsApp number yín. Tó bá jẹ́ pé ní nọ́mbà mi lọ́jọ́ àì mi ní WhatsApp, torí Ọlọ́run tí n bá ti parí ètò mo ti wà ní gbogbo ọ̀nà tí mo ti rò pé mo lè rí ìmọ̀ náà, àmọ́ ibi tẹ́ ẹ tọ́jú nọ́mbà yín sí, ẹ̀yin alágbára. Àmọ́ tí wọ́n bá ti lẹ́rìí lọ́wọ́ sọ̀pọ̀tà rẹ kó kó jáde. Àní ká gbìyànjú ká wá bó làlàáfíà ó ṣe jọba nílẹ̀ Yorùbá, bó làlàáfíà ó ṣe jọba ní Nàìjíríà, ká dẹ̀ sọ́ra wa pọ̀ àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àtòníṣẹ̀ṣe, ọmọ ìyá ni wá, ẹ̀sìn ni ọ̀pá wá pọ̀. Ọmọ ìyá ẹ̀sìn láàkí ń ṣe, ọmọ ìyá ni wá. Wọléwọlé ti wòde aláṣejù. Ọmọ ìyá ni àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àtòníṣẹ̀ṣe, ọmọ ìyá ni wá inú bíbí, ọmọ ìyá ni wá inú ìjẹyàn, nínú ẹ̀sìn láì tí sọmọ ìyá, nínú ẹ̀sìn láì tí sọmọ ìyá. Tá a bá wá kí n sọmọ ìyá nínú ẹ̀sìn, sẹ́yìn ẹ̀ sọ wá dọ̀tá ara wa ni. Sẹ́yìn ẹ̀ sọ wá dọ̀tá ara wa. Kápẹ́ ìbá sọmọ ìyá nínú ẹ̀sìn, tẹ́mi bá jẹ́ mùsùlùmí, tí wọ́n bá jẹ́ Kìrìsìtẹ́nì, tẹ́lẹ̀ mi jẹ́ oníṣẹ̀ṣe, à nígbà tá a bá jọ sọmọ ìyá gan, bí n bá fẹ́ polú ẹ̀sìn mi fún yín, èèyàn lè polú ẹ̀sìn rẹ̀ fọ́ta rẹ̀. Àìpolú ẹ̀sìn fọ́ta, ọ̀rẹ́ ẹni náà lápolú ẹ̀ fún, ẹni tí ẹ̀sìn wọ ọ̀dẹ̀ yẹn náà lásàlàyé fún. Mo ti wí fún ti pé kí wọ́n sọ fún sálámù àmọ́ ẹgbẹ́ wọ́n máa arsalnaka illa rahmatan lil alamin. Àmín àmín àmín. Ma arsalnaka illa rahmatan lil alamin.
Olúwa ní ìrẹ́ Muhammad sallallahu alaihi wasallam, àwọn ọ̀rọ̀ sí àwọn ènìyàn lórí nǹkankan mọ́rọ́ sí gbogbo ayé pé kó jẹ́ aláàánú fún wọn. Gbogbo ayé lolúwa rẹ̀ Muhammad sí sallallahu alaihi wasallam. Àlẹ́ alamu, you no know the meaning of alamu ni. Inú alamu ìní èèyàn wà bí mi bí ìwọ. Inú alamu ni ẹranko igbó wà. Inú alamu ìlàjẹ̀nu wà. Inú alamu ni wọ́n wà. Inú alamu ní gbogbo tí ń bẹnu ẹja wà. Gbogbo iye wọn pátá lọ́lọ́run Muhammad sí. Ó ti lulẹ̀ 7 days. Today is Thursday. Pẹ́kọ́ bọ́ọ̀dì ó dẹ̀ ti gbà á, ó ti gbàwé, kò dẹ̀ tí ì dìwé ẹjọ́. Wàláì kò tí ì dìwé ẹjọ́, torí pé tí Islam kọ́ wa ní pé tí nǹkan bá ń hó, bẹ́ẹ̀ bá jẹ́ mùsùlùmí kó bu tútù sí i. Kì í kú sí àáfàá ní Portable gbá létí, kì í ṣe mùsùlùmí. Ṣebí pásítọ̀ ní Portable gbá létí kí n tó jáde. Tá a bá sọ pé tí Portable ṣe dáa, ṣé nígbà tó bá tó gbà àáfàá létí látọ̀ wá pé n tó ṣe ọ̀dà? Ṣé nígbà tó bá tó gbà àáfàá létí tó gbá mùsùlùmí létí látọ̀ wá pé n tó ṣe ọ̀dà? Ọmọ ìyá kan náà, ẹbí kan náà, Ádámù àti Éfà nípìnlẹ̀ gbogbo wa. Ọmọ ìyá ẹ̀sìn ní ọjọ́ pawápọ̀. Ìjí ọmọ ìyá nú ẹ̀sìn ńlá àjọ jẹ́. Nígbà tá a bá sì ń jí ọmọ ìyá nínú bíbí, tá ń jí ọmọ ìyá nínú ìjí ọmọ nìyẹn láàrin bẹ́ẹ̀, ẹni tí ò ṣẹ̀sìn wa lónìí ó lè ṣe lọ́la nígbà tá a bá ti jọ́njọ́ ọmọ ìyá. Tọ́jọ́ bá pẹ́ tí ò bóde láti kílé ara rẹ̀, ẹ Ọlọ́run sí Ọlọ́run ó ní àwọn ògbóǹtarìgì. Wáyé náà ju ń dáná lámúlẹ̀ gálíbù náà. Àmín ya Allah. Tinú adé tó sìn, àmín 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 àmín. Alifitinatu nahiman làánà ńlá àmání àìkásá. Fúnra wàhálà ló sùn. Àfààní ẹni ọba jí wàhálà gẹ kò ní dáa fún. Alifitinatu nahiman làánà ńlá àmání àìkásá. Ọlọ́gẹ́ ní wàhálà sùn fúnra ẹni ọba jí pẹ́pẹ́pẹ́. Àǹfààní sì wà fún o. Ó sì kú ọjọ́ péréte mi ní dákọjọ́. Àwọn ń sá sí yóò bóde láti tọrọ àforíjì pẹ̀lú tó ń wí báyìí báyìí báyìí, irọ́ ni o, bóyá kọ́rọ̀ ò lè dùn ni o, inú ní bí òun ni o, nígbà tó ń rí ìyàwó òun ni o, wọ́n kọ́ òun ni o, kó sáwà nǹkan kan wí láti kó ń tọ́sọ jẹ. Tó bá dẹ́kọ̀ tó lóun ọkọ jẹ fáì, ajẹ́ pé kó máa tọ́jú ẹ̀ rí, kó máa ṣe kí ni mo pè fún yín, kó máa tọ́jú ẹ̀ rí. Ẹ fẹ́ la. Kó máa tọ́jú ẹ̀rí ẹ̀.